Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó regret.
Àṣìṣe wo ló ṣe?
Ah bàbá, ẹ mọ̀ pé kíní kan máa ń wà tó máa ń jiyàn lọ́gbà míì bí ẹ pé nígbà tó yàn bá sọnù, èèyàn máa tó mọ̀ pé èèyàn ò ṣe mistake. Jonathan ṣe mistake lọ́wọ́ àyè kọ̀ọ̀kan tí ò yẹ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwọn èèyàn tó kó mọ́ra ló kó ba.
Inexperience.
Ọlọ́run.
Inexperience náà ló pa Jonathan.
Bẹ́ẹ̀ ni, ó ti yé yín, ẹ mọ̀ pé
Títọ́.
Inexperience.
Títọ́.
ó fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n ni.
Yes, sir.
Are you enjoying us?
Ẹ ká
Tábìlì bá lè padà wá lẹ́ẹ̀kan sí i lẹ́yìn ìgbà yàtọ̀.
Do you have anything to say? We can give you a chance.
Ah, ẹ mo fẹ́ sọ̀rọ̀ láti ẹ̀kọ́ kí chairman tó wà bò, because àwọn èèyàn sọ̀rọ̀ ni mo ṣe dákẹ́ pé so that a máa sọ lẹ́yìn kọ̀ọ̀kan.
Ẹ má
Bínú ẹ sí.
Ẹ káàsán everybody. So because mo fẹ́, I want to start from where discussion tí ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbà tí Prince Labi wà around, talking about unity amongst Nigerians. Because mo fẹ́ sọ ní pé kíní yìí àwọn should I maybe, okay, àwọn òyìnbó tí wọ́n hand over fún àwọn tí wọ́n take over látọwọ́ wọn, wọ́n ti organize it in such a way tó jẹ́ pé àwọn èèyàn sì máa wà under their grip. And kí ni mo mean? Òun ni pé wọ́n ń lo àwọn weapons kan which they are still using till now. Number one, òun ni poverty. Two, òun ni tribalism, and three is religion. Poverty in the sense that òun lè fi máa rí pé tó bá di nísìnyìí, tó bá di ìgbà election, táwọn èèyàn ti jìyà jìyà jìyà, tó ti ṣépè fún governor tó wà bẹ́ẹ̀, tó ti ṣépè fún president tó wà bẹ́ẹ̀ pé, ah, wo, kò tiẹ̀ lè wọlé láéláé, kíríkan kíríkan. Ẹ rí i pé tó bá yá, tó bá offer, tó bá yá, wá bẹ̀rẹ̀ sí máa offer àwọn èèyàn ní 5,000 or agolo rice, and you still see some people, they will still go there to collect it. Then two, the issue of tribalism and kìíní ìgbà ilẹ̀ máa rí pé ọkọ̀ máa ní ẹ na so Yorùbá people dey do, na so Igbo, ẹ Igbo ni kìíní kan kìíní kan, and even religion, ẹ is a Muslim, ẹ báyìí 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 ni kìíní kan, má dá wọn lóhùn, ẹ̀sìn wọ́n tanra wọn ni. And that is how they been creating division so that àwọn èèyàn ò ní sí in unison, because when people are united, they will be able to fight for one goal successfully. And nǹkan yẹn, those three weapons, òun ló ṣì ń lò títí di ìsín. So it's now left for what? For us, hello, it's now left for us pé any avenue tá bá rí, or when we have the platform to begin to educate people and sensitize people on these things, make them know, make them see pé okay, nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé. That is one way tí a fi lè conquer nǹkan tó ń ṣẹlẹ̀, tí a fi lè bring change to Nigeria ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Then again, mo fẹ́ padà sí nǹkan tí chairman sọ about wípé èèyàn máa ṣe bí ọ̀dẹ̀ tó bá wọlé, kinní kan kinní kan. The thing is, just like nǹkan tó ṣẹlẹ̀ sí Ambode, Ambode wọlé tán and he began to bring out his own blueprint tí ó dẹ̀ go well pẹ̀lú laid down blueprint tí wọ́n ti fi sílẹ̀, and that is why tán ṣe jẹ́ kó padà wá, tán yọ kúrò, tán dẹ̀ jẹ́ kó padà wá. So if some things are not in place already, kò sí anybody tó bá lọ sí, although some people still go there. Bírú ọ̀rọ̀ Yayi tá à ń sọ ìgbà kan náà lẹ́kọ̀ọ́, he organize, ó máa ń empower àwọn èèyàn, ó máa ń empower àwọn èèyàn, different things, bóyá ẹni tó ń ṣe kọ̀ǹpútà ní, solar, ó fẹ́ learn solar ni, ó fẹ́ ṣe fashion, ó fẹ́ ṣe catering ni, all those things ó ṣe ń gbà yẹn. But gbogbo ètò ń ṣe náà pẹ̀lú bó bẹ́ẹ̀ máa yẹn náà ṣe ń ṣe tó dà, tí n bá sọ fún yín pé there was an incident that happened tó jẹ́ pé wọ́n fún wọn ní quotation, wọ́n fún Yayi ní quotation àwọn computers fún àwọn tó ń ṣe computer training. Wọ́n empower, wọ́n dẹ̀ fún wọn ní computer. Even àwọn tó ṣe solar, wọ́n fún wọn ní kits, gbogbo wọn èèyàn kọ̀ọ̀kan. Àwọn tó ṣe catering, wọ́n máa empower ẹ̀ tán ni.
Wọ́n máa fún ẹ gbogbo instrument tó need. Computer, àwọn laptops tó ń rà, ọ̀tọ̀ ní iye tó kọ fún iye àti irú laptop tó fẹ́ lò, ọ̀tọ̀ ní iye owó tó kọ, but ọ̀tọ̀ ní ìdí èló wá kíní lọ́lọ́ rà tí wọ́n share. Ọlọ́run ló kàn ní kó lọ síbẹ̀ pé òun tẹ̀ fẹ́ inspect, ló wá find out ní pé ọ̀tọ̀ ní owó nǹkan tó gbà, you know, that kind of thing. But because he's a good man, nǹkan bẹ́ẹ̀ yẹn ò kò deter ẹ̀ from doing more. So mi ò dispute the fact that if you are good, you are good. When you get there, you will do, but there are still some things tó jẹ́ pé a ṣì need láti flush out, a ṣì need láti deal with, tó jẹ́ pé in the long run tó máa ripple sí how do I put it, a bigger, tó máa ní a bigger effect, as a positive effect on the country. So that is nǹkan tí mi rí nínú ọ̀rọ̀ tó ń ṣe, because, and again, this issue of politics, I think we need to make it, tó bá lè ṣe kó wà less attractive for people, because kò sí ni, whether we like it or not, kò sí anybody nísìnyí pẹ̀lú mindset nǹkan tí wọ́n ti create or impression tó ti create, táwọn èèyàn bá fẹ́ lọ ṣe politics nísìnyí àbí wọn, kò sẹ́ni tó máa parọ́ pé kò ń ṣe pé òun náà ń lọ bẹ̀ because of owó tó wà ń bẹ̀, except we want to lie to ourselves. Àmọ́ bó ṣe ṣe, bó ṣe make it very attractive. So ìyẹn, except tó bá yọ ìyẹn náà, ẹ̀hẹ́n, tí ó wà less attractive to people, tó jẹ́ pé tó bá mọ̀ pé o mọ̀ pé iṣẹ́ ló fẹ́ lọ ṣe, it's not that maybe you are going there because of power and because of money, ẹ̀hẹ́n, then I think from there things will get better. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ ṣé gan ni.
Okay.
Thank you for giving me the opportunity.
Tito, so, Yeah, Tito, before you go, mo fẹ́, I love your submission and I agree with every what you said except for the last part.
Yes, sir. Yes, sir.
Okay? About àwọn èèyàn fẹ́ lọ síbẹ̀ láti lọ kó owó àbí it's not everybody. But don't let me dwell too much on that. Now, on you talk about unity, Nigeria, tribalism, and all, or what have you. Fantastic. But let's look at our immediate environment, in the micro environment, justice for Mohbad. Why do you think we failed to achieve that unison in just our microscopic environment of justice for Mohbad? Because if you cannot embrace unison in justice for Mohbad, how about our streets, local government, states, and federal level? So what do you think? Why did we fail to achieve that unity? Because if you don't have a unity, you can't achieve success and development. Okay? You can't. Nemo quod non habet. You can't give what you don't have. So why do you think we failed in justice for Mohbad with respect to unison?
Okay, thank you very much, sir, for that question. Well, the way I see it, I think one of the things or one of the issues that we have is has to do with integrity and, let me say, personality, individual personality. Yes, let me put it that way. Okay, and ikọ́ iná inú family, each family, because you know, family, we start from family before we get to the community and everything, before at least ẹni tí ó di president lẹ́ni is from a particular family, and ó ní bó ṣe live, the way he was brought up, and nǹkan tí ẹni yẹn, personal traits tẹ́ni yẹn bá ní, tó bá débi tó máa dé, it will reflect. Do you understand? So I believe what one of the things tó ń ṣẹlẹ̀ is ó boil down to personality, because, and when I say personality, some traits, ẹ mọ̀ pé àyàtọ̀ bá a ṣe bẹ́ ṣe wà yín sìn, èmi sì mo yàtọ̀ sí olórí ẹbí, olórí ẹbí yàtọ̀ sẹ́yìn, ẹ̀yin yàtọ̀ sí Kid Boss. Olúkálùkù ló ní ìwà ẹ̀ lọ́wọ́, and ibo náà dẹ̀ ti ń get groomed? We start from the home.
Tó yé yín nǹkan tí mò ń sọ? So nǹkan tó ń ṣẹlẹ̀ ní Justice for Mohbad lénìí kò ju betrayal, kò ju, as in, different things, different ìwà burúkú tí ẹlòmíín ní, tó jẹ́ pé ẹ mọ̀ tó ń ní, tó ń ra ní nínú yàkọ̀rọ̀ yàrá wọn, tó jẹ́ pé nígbà tó dé àwùjọ náà, tó wá, tó jẹ́ pé wá gbé wọn jáde, tó jẹ́ pé wọn ò lè bò, tó jẹ́ ó wá jẹ́ ó jẹyọ. Then in the long run, ó jẹ́ kí ó affect goal tá a ní, which is fighting for justice. Then apart from that, we have some things, no, some other issues I'm talking about. I'm talking from a perspective circle àwa tá à ń seek justice for Mohbad. I'm not talking about external factors like maybe the police, the system, I understand, maybe the government not looking into it, doing what they are supposed to.
Láàrin àwa tá à ń seek for justice, you are correct.
Òun náà ni mo sọ pé personal
No external. Oh, no, so I'm agreeing with you. I'm agreeing with you.
Personal traits bírú nsìnyí. For instance, mo sì máa ń sọ nǹkan kan, a mọ̀ pé a ṣe mistake. The mistake was made making the father of the deceased wípé, okay o, be the one to lead this thing, and wọ́n dẹ̀ kówó fún bàbá, ẹ understand? But tó bá jẹ́ pé ẹni tó ní integrity and has the fear of God, I understand, and you don't want anything that will tarnish your image, you will do it properly. You don't need to be told what to do. You will do it as in nǹkan téèyàn bá ṣe nígbà téèyàn ò ríyàn, kò sí ni when you tó bá dé ìta, kò sí ni ó máa sì jẹ́ wọn ni ṣe understand? I think personality traits ni. When you have integrity, it goes a long way. That is why you see even some people, they will get to the government seat of power and they still ensure that they do what they are supposed to do. It boils down to integrity, as in personal traits, person, èèyàn fúnra rẹ̀, individual, as in ìwà ara wa. Nǹkan tí mo feel pé tó ń affect kìíní, because when you see that ká rí nǹkan tí ò dáa, ká má lè sọ pé nǹkan yìí ò dáa, kí àwọn èèyàn tó dẹ̀ rí nǹkan tó dáa tí ò dáa kán sọ pé nǹkan yìí ò dáa, káwọn kan dẹ̀ ti torí pé wọ́n ń wá favour or because they want to be close, they want to be associated with the person involved, wọ́n fẹ́ kọ́ sọ pé àwa la mọ èèyàn báyìí báyìí, àwa la wà ní part side ẹni yìí. Tó bá sọ pé wọ́n dárúkọ ẹni yìí, yes, àwa ni, àwa la wà ń bẹ̀. Because of that, kọ́ wá máa fi sentiment, kọ́ máa pa àṣìṣe, kọ́ máa fọwọ́ da bo nǹkan tí ò dá mọ́lẹ̀. So that is it. If you have integrity, when you see what is wrong, you will say it is wrong. When you see what is good, you appreciate it. So nǹkan tẹ̀mí fi pé ó fà á nìyẹn. Nǹkan tó one of the things tó fà á òun ni personality, as in personality traits. Òun mi ìmọ̀ bóyá òyìnbó yẹn kàṣà àgbà bẹ́ẹ̀, individual traits. Hey.
Ẹ lọ dá ọmọ ìlú.
All right. Thank you. Yèyé ní ẹ káàbọ̀. Bó ṣe eré.
Mummy bó ṣe eré.
Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ káàsán ma. Yes ma.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap gbogbo ilé.
Mo kí olórí ẹbí.
Ẹ jọ̀ọ́, bá wa Pa tap, ẹ bá wa pa tap. Ṣé wàá pa mummy bó ṣe rẹ̀?
Mo wà, àlàáfíà ni mo wà, ṣàlàáfíà everybody wà á kù sí mi ẹ̀ ní o. Ọlọ́run á jẹ́ ká ṣe púpọ̀ láyé o.
Sókè.
Àdẹ̀kù palẹ̀mọ́ ọdún o. Ẹ ṣé everybody fún gbogbo topic tàyẹ̀ à ń discuss lẹ́nu lórí ọ̀rọ̀.
Ọdún èwo? Ọdún èwo la kú palẹ̀ mọ́?
December.
A ti wà lọ́ctober now. Ṣe mọ̀ pé ní Nàìjíríà, tó bá ti ń di end of August, tí September bá ti wọlé dé báyìí, lẹ́tí máa gbọ́ Christmas carol.
Láti ń palẹ̀ mọ́ ọdún.
Bẹ́ẹ̀ ni, ayé tó yí padà ni.
That's beautiful.
Ayé tó yí padà ni. Tẹ bá ti ń gbọ́ atmosphere àti máa change láti September. So lára àwọn nǹkan tá à ń sọ náà nìyí.
Yé paripa.
And nígbà yẹn, tẹ bá ṣàkíyèsí, ẹ̀yin ò ní láti lówó rẹpẹtẹ.
All right.
The environment tí a wà nígbà yẹn, pé ẹ tiẹ̀ ń gbọ́ music, ẹ̀ ń rí everything, bí gbogbo nǹkan ṣe ń lọ, inú yín á máa dùn. Tó bá dàsìkò Christmas, nǹkan tó lúkálùkù, ẹni tó bá jẹ́ pé ẹja òkú Èkó lórí àsè sọ́bẹ̀, àwọn ọmọ á jẹun, á mu, inú everybody á dùn, á yin knockout, á yin banger, á ṣe gbogbo ẹ̀. Olúkálùkù á dẹ̀ máa wọ́n á máa jolly jolly. But ọdún wọn ti yí gbogbo ẹ̀ padà ń sìn, kọ́lọ́n kó ṣàánú fún wa ni.
Ṣé wá rí, ṣé ń gbọ́ mi sà?
Clearly.
Ẹ̀hẹ́n. So ní gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà ni wípé, ṣe rí, ní ojú tèmi, bí a ṣe fẹ́ràn ìlú yẹn tó, àtàwa tá a wà nídàálẹ̀ àtàwọn tán wà ní Nàìjíríà, ni pé èmi ò feel pé a tíì ní true democracy.
Ghana.
Ìdí dẹ̀ ni wípé gbogbo nǹkan tí à ń rí yìí kò lè jẹ́ kéèyàn sọ pé èèyàn ní true democratic system of government bó ṣe yẹ kó rí. And tí nǹkan bá máa da, ọwọ́ gbogbo wa ló wà, àti aráàlú àti ìjọba. But èyí tó èmi rí tó ṣe pàtàkì jù ń bẹ̀ ni wípé the rule of law, the constitution. Ṣẹ́rí, kò sí bá ṣe lè ní idea tó, kò sí bá ṣe lè sọ pé wọ́n ṣe nǹkan tó, tí kò bá ti sí consequence fún action tí à ń take, then we are going nowhere. Tí ò bá ti sí respect for the rule of law, we are going nowhere, because tẹ́ bá wo àwọn ìlú tó ń da tí à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ní Western world, kí ló jẹ́ kí àwọn ìlú yẹn kó dáa? Àwọn ètò tí wọ́n fi sílẹ̀, òfin wọn, ó bá àkí ẹ̀ lẹ́yìn. Wọ́n ní respect for the rule of law, wọ́n ní respect for the constitution. Kò sí pé wọ́n intimidate ẹnìkan for the freedom of speech. And freedom of speech náà ta tún wá ń sọ yìí, ó ní limitation, because ibi títí ẹ ti bẹ̀rẹ̀ ní tẹnìkan parí sí, ibi tí tẹnìkan parí sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Tí gbogbo ń ta bá dẹ̀ ń ṣe, tí àwọn ìjọba ta fi síbẹ̀ gangan alára, tí wọn ò bá lè good example, lóòótọ́ àwa aráàlú púpọ̀ nú ẹ̀wọ́ wa ló wà, because ẹni tó wà níjọba ń sìn kó tó déjọba, ṣèbá aráàlú ni, they are one of us. But nígbà tán bá ti kúrò, ẹni tó sọ̀rọ̀ láti ti sọ̀rọ̀ wípé a lot of àwọn tó wà ń bẹ, integrity and so many things, òun ni ó papọ̀ mọ́, which she has said, personality trait, ibi tá a ti ń bọ̀. Kì í ṣe pé ọ̀pọ̀lọpọ̀ làwọn òbí ò kọ́ dáadáa. Àwọn òbí tí wọn ò dẹ̀ kọ́ ọ̀yàn tó ń kọ́ àwọn ọmọ dáadáa, àwọn ọmọ míì wọ́n ní oore ọ̀fẹ́ láti gba ẹ̀kọ́ níbòmíì, kò ṣe àmúlò. But tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ta ni ó ga ju òfin lọ? Regardless of nǹkan tí aráàlú lè ṣe, tó bá jẹ́ wípé òfin tá a fi lélẹ̀ à ń tẹ̀lé, ẹni tó bá ṣẹ̀ ní ìkan ní òfin ọba ló máa gbé. But nígbà tí àwọn èèyàn bá ń ṣe àṣìṣe, tí àwọn tá a fi sí ipò pé kán mójútó àwọn nǹkan wọ̀nyí, the legislative, the executive and the judiciary, tí wọn ò bá síbẹ̀, tó jẹ́ pé kò sí true checks and balances, kò sí true separation of powers, then what are we talking? We only have it in paper, we don't have it in practice. Àwọn ìlú tó ń ṣe dáadáa tá a wà yìí, kí ló dé tó fi ń ṣe dáadáa? Ni wípé òfin tán fi lélẹ̀, o ò lè harass ọmọlàkejì ẹ. Àwọn ọ̀rọ̀ tó ń sọ, o ní láti choose words ẹ carefully ni, especially tó bá ti wà ní public realm. O ò kàn lè ṣe bó ṣe wọ́n, even nínú ilé ẹ, nínú ilé tó ń gbé, tíjọba ò bá ẹ wọnú ilé ẹ o, tí ò bá ní reason. Téèyàn bá ju pépà sílẹ̀ lásán, wàá máa wò pé bóyá ìjọba ń tẹ̀lé ẹ lẹ́yìn ni, ká tó wá sọ pé níta gbangba. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ní meaning, ó dẹ̀ ní impact. Jùúlẹ̀ jí ó lọ ìyà ló ń dábàyàn. Nígbà tí governor kan bá wà níbì kan tí wọ́n ń ra mọ́tò, tó ń ra SUV, tó ń ra jeep fáwọn judges, yàtọ̀ sí wípé wọ́n ní emolument wọn, wọ́n ń gba salary, yàtọ̀ sí àwọn benefit tó come with their position, iṣẹ́ tó ń ṣe, what are we talking about? Tí a bá sọ pé a ní ìjọba tí wọ́n ní good idea, tí good idea wọn tó ń bá implement it in the right way, kí ni nǹkan tá à ń sọ? Kò dìgbà tí àwọn ìjọba bá kó owó jẹ wípé wọ́n ná owó yìí. Misappropriation of funds is part of corruption, and when we see people that are corrupted or tá à ń rí sign fún corruption, tí kí ni òfin sọ nípa ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ wo governor Kogi and so many others tán ti gbé for corruption. Not even pé the level of the magnitude of owó tán kó, àwọn nǹkan kéékèèké tá à ń fojú rí lásán, even In our own personal closet, bóyá nínú community wa, local government wa, ká tó wá sọ ní level yẹn, kí ni nǹkan tó ṣe sí? And we are seeing everything, the handwriting is written on the wall. Governor tó ń ra mọ́tò, tó ń ra jeep, tó ń ra SUV fáwọn judges, what does that say? Pé tó bá ṣẹ̀, tó bá di lọ́jọ́ ọ̀la, tí ò bá sí ní position as a governor, káwọn judges fojú wo. What are we talking about? Tí àwọn èèyàn bá ń ṣe nǹkan tí wọn ò bá wà accountable, what are we talking about? Tí common ìṣẹ̀lẹ̀ bá ń ṣẹlẹ̀ ní àárín òkè òun ní gbogbo wa la ti ń sọ látàárọ̀ yìí, injustice in high places. Tí rule of law àbí constitution sọ pé tẹ́nìkan bá ṣẹ̀ torí pé ó jọmọ tálíkà, ká má wo bẹ̀, àbó jọmọ olówó, ká má wo bẹ̀? Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ń bíbáyìí ní last week lásán or 2 weeks ago, wọ́n pa àyàn. Òbí ẹni tó pa ọmọ, ńgbà tó gbé fọ́tò ẹ̀, bàbá ẹ̀ ló lọ fà á kalẹ̀ fún òun mọbi tó wà. Àwọn tó jẹ́ pé wọ́n á fi sí ipò agbára tó ń ṣe nǹkan tí ò tọ́, tí àwọn ò bá fi àpẹẹrẹ rere lélẹ̀, kí náà fẹ́ káràlú ṣe? Common aráàlú tó ṣẹ̀, tá a rí wípé irú nǹkan ṣe fún Mohbad tó mú wọn tì, what are we talking about? Owó kọ́ ni gbogbo nǹkan. Tó bá fìyà jẹ aráàlú lọ́nà àìtọ́, tá à ń fìyà jẹra wa, tá à ń gbójú kúrò ńbẹ̀, then what are we talking about? And it's like it's a deliberate attempt, in my own thinking, wípé wọ́n impoverish Nigerian masses so that tó bá ti rí pé ọ̀nà rèé, pé ah, wọ́n mọ̀ pé ebi ń pa aráàlú, nǹkan táráàlú dẹ̀ fẹ́ ni pé àtijẹ àti mu. Tẹ́lòmíì bá ti rí 500, 1,000, torí pé ebi tó ń pa á, kì í ṣe pé a fi relegate àwọn ẹlòmíì, but circumstances tó ń bára wọn, that is the what they know, because tó bá jẹ yẹn tán lénìí, ebi á tún pa wọ́n lọ́la. Tó bá tún di lọ́la, ṣé ẹni tẹ́bi ń pa lẹ fẹ́ sọ pé kó jókòó kó wá bá wa dá sí nǹkan tá à ń ṣe? But ẹ bá sọ pé owó rèé, ok, bórí orí ẹbí ṣe wà yín sìn, ọ̀pọ̀lọpọ̀ tí ẹlòmíì fi join nítorí pé àtijẹ àtimu ni. Ọ̀pọ̀lọpọ̀ join pé mi ì fẹ́ kí irú tó ń ṣẹlẹ̀, especially àwọn abiamọ, the true justice seeker, irú tó ń ṣẹlẹ̀ yà àfẹ́ mọ́. Kò sẹ́ni tó máa pè ní right thinking ẹ̀ tó máa sọ pé òun fẹ́ nǹkan tí ò dáa kó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, but ẹni tẹ́bí bá ń pa, ebi yẹn ló máa kọ́kọ́ fẹ́ attend sí, and that is why tó fi dàbí pé a move forward. Òun ló dẹ̀ fi dàbí pé àwọn ìjọba wa, wọ́n ń deliberate máa fi ìyà jẹ aráàlú.
Mo mọ̀ wípé
Tó bá sọ pé àwọn tún nǹkan ṣe, ẹ jọ, gbogbo àtúnṣe tó ti wà, èèyàn mélòó nínú population of Nigeria ló ti rí direct benefit nǹkan tíjọba ń ṣe?
Fún àwọn àgùntàn yìí gan
Àìdá tó ń ṣe, ìgbésẹ̀ mélòó la ti rí tó ti gbé pé káwọn èèyàn kan wà accountable fún nǹkan tó ń ṣe?
wípé fún wọn ni Kì í ṣe gbogbo àgùntàn
And that is why we're on the same spot.
Wípé wọ́n máa ń fún àgùntàn kan wà
Nílùú òyìnbó, mi ì fẹ́ mọrú irú èèyàn tó jẹ́, wọ́n ti gbé prime minister.
Ní òwú ni ó wà.
Ní Amẹ́ríkà, wọ́n ti bá gbé Trump, wọ́n ti impeach ẹ̀ lẹ́ẹ̀mejì.
Wọ́n wúlò, ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé òwú ló máa
Wọ́n ti gbọ́mọ Biden lọ sí court tó ń bá ṣe case.
Béèrè wípé
These are high and mighty in the society, in the country, tí à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Àwọn ò lè gbé common man pé a rí nǹkan tí ò dáa, ìjọba kọ̀ láti wá justice fún. But tó bá di lọ́la nísìn, tẹ́ bá rẹ́nìkan tó yọ gbóngbó, tó yọ àdá, tó sọ pé nítorí pé ẹnìkan jalè, wọ́n lù ú pa, ìjọba á sọ pé ṣáwọn níjọba, wọn ò ṣe pọlọ́pàá. Ẹ jọ̀ọ́, gbogbo èyí tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn wọn ò sọ pé àwọn tẹ òfin mọ́lẹ̀, tó lọ sí pé òkè o, ẹ̀yin ìjọba, ẹ bá wa dá sí i, kí nìkan tarí tán ṣe? Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn NRU, àwọn road transport worker tó jẹ́ leader wọn tó lùyàn pa, irú agbára wo náà ní kó tó dé level yẹn? Kí ni ìjọba ń wò? Wọ́n á ní wọ́n láwọn road transport worker association, wọ́n gba ticket tán já, mélòó nínú ẹ̀ náà ń deliver fún ìjọba?
Fẹ́ ká jọ kẹ́kọ̀ọ́ nínú fídíò.
So these are things tó jẹ́ pé we should look within our surroundings.
Bá ṣe ń dúró wo fídíò yìí lónìí.
Tẹ bá rí àwọn tó sọ pé àwọn Ọlọ́run kẹ́ wọ́n láwọn kó hòtẹ́ẹ̀lì wọ́n ṣe gbé, tẹ bá débẹ̀, ritual náà fún àwọn èèyàn ṣe.
Comment àmì.
Àjàalẹ̀ náà ń gbé àwọn èèyàn gbìn láàyè.
Ò ní
Àwọn bandits pọ̀ rẹpẹtẹ.
Ẹ̀yin náà wòye.
And they are still operating up to today.
Wọ́n wá ká arábìnrin yìí mọ́lé.
People are not confident. Àwọn èèyàn ò ní peace of mind because of insecurity.
Níbi tí wọ́n ti ń tú gbogbo ilé.
So, kí ni nǹkan tá a wá fẹ́ sọ pé ìjọba wa ṣe? And recently, ní last week, ní October 1st, Independence Day, tí bàbá Tinubu sọ pé àwọn tó wà ní diaspora pé Our negativity about Nigeria, pé ká lọ change ẹ̀, pé ká má máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí Nigeria.
Ibi afọ́jú á. Ìyá afọ́jú.
Yes, I agree with him.
Ń ṣẹlẹ̀
But the thing is that it's pathetic.
Pé
Ẹ lè sọ pé ní tínú ò dùn kó máa parọ́ pé inú òun ń dùn.
Táwọn kan wà nínú ilé.
A lè máa rí àìda ká máa pè é pé nǹkan tó dáa ni.
Wọ́n bá mi ń wo
Even àwọn tó wà ní Nàìjíríà, a lot of things láti sọ láàárọ̀ yìí tó jẹ́ pé olúkálùkù ti sọ, tá a rí tí òun ṣe pé bóyá wọ́n tiẹ̀ sọ fún wa tó ṣojú wa.
díẹ̀ fídíò yìí Bẹ́ẹ̀ fi bá mi ṣí ẹ̀
Àwọn tó wà ní Nàìjíríà, a lot of people náà rí àìda náà fẹ́ sọ, ṣùgbọ́n ẹ̀rù pé tí n bá sọ, kán máa gbé mi,
Arábìnrin yìí bẹ́ẹ̀ ló ń
kán máa wì lé mi.
Ẹnì
Àwọn tó wà nílùú òyìnbó, wọ́n fẹ́ wálé, à ń fojú wa rí.
kó pé Ìgbà tí
Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan táwọn èèyàn wálé látòrí airport lásán, tẹ́ bá rí wọ́n ṣe máa báwọn èlò àwọn staff official airport gan tó máa ṣe wọ̀nyí, immigration, á dàbí pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá yín, àbí pé bóyá ẹ̀yin lẹ sọ pé òkè o, àwọn kan ní kán kó lọ sílùú òyìnbó, àwọn kan kan ní kán wà ní Nàìjíríà.
gbogbo ọwọ́ tó bá
Why?
Ojú rẹ̀ ò ní fọ́.
So if any country tó bá fẹ́ prosper láyé yìí, tí a bá ti ní ìtẹríba fún òfin, fún ìṣẹ̀dá ọmọlàkejì, where are we going?
Fídíò yìí
Àbá ní gbogbo owó ilé ayé.
Ojú lòun.
Àwọn country tó ń ṣe dáadáa, they are not even talking about their money, they are talking about people, because people makes people.
Mú fóònù rẹ̀.
Our orientation is porous in Nigeria. There is anarchy, there is lawlessness in that country. Níbi tí Nigeria dé yìí, tó ń bá sọ pé we are the best country in the world, a ṣì sọ now. Nigeria dẹ̀ ti ń bàjẹ́, not today, tá àti ẹ̀ mọ̀ wípé ìgbà yẹn ó sì dáa.
Sáfẹ́ hàn lọ́ọ̀kì fóònù rẹ̀, wọ́n sá
Tá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ wo gbogbo bí ọ̀wọ́n gógó nǹkan ṣe ń lọ, à á máa fi ara wa wé àwọn developed nations.
Wọ́n rí wípé
À á máa fi economy wa, economy ìlú òyìnbó, à á máa fi determine economy Nàìjíríà. Where is that done?
Dákun mọ́ bá mi
Common tomato lásán, wọ́n import tomato láti Ghana. Mélòó ni population Ghana?
Kò ní rógun ẹkún.
Tá a tún lọ ń import fresh tomato láti Ghana.
Níbi fóònù wọ́n fẹ́ wọ́ gbogbo.
Where are we going?
Ah!
And because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tá a bá fi àwọn èèyàn sípò tí wọn ò ṣe nǹkan tá a fẹ́, tí aráàlú bá sọ̀rọ̀, wọ́n á ní ká máa sọ lọ, àwa la lẹ́nu wa, because they are not accountable to us, because they feel pé àwa kọ́ la fi àwọn sí power. It's by selection or by appointment. That's why tí mo fi sọ in from the beginning of my explanation wípé there is no true democracy. Tó bá jẹ́ wípé truly ìjọba fún pé àwọn aráàlú náà fi àwọn síbẹ̀ ni, they have to hearken, they need to hearken to the voice of the masses, the voice of the people that elected them into power. But rather, because agbára wà lọ́wọ́ wọn, they can do and undo. Tá bá tiẹ̀ sọ pé àwọn aráàlú là ń ṣera wa, ok, kí làwọn wà ń bẹ̀ fún? Kí ni a ní òfin fún? Kí ni òfin sọ pẹ́ni tó bá ṣẹ̀ sófin, kí ni kán ṣe fún? Gbogbo wa kọ́ la máa wà ní gọ́ọ̀mẹ̀ntì náà. Àwọn tó tá a fi síbẹ̀ torí pé a yàn wọ́n síbẹ̀ pé kán ṣojú wa ni. Tá a bá ní kán ṣojú wa, agbára tí gbogbo àwa aráàlú ní lọ́wọ́, òun la gbélé àwọn kan lọ́wọ́.
If you like, make you pour eye.
Tó bá jẹ́ pé agbára tí gbogbo wa ní ta gbélé wọn lọ́wọ́ yẹn, tó bá ṣì í lò, táwa tá a fún wọn lágbára, tá a bá sọ fún wọn pé ẹ wo bí, ẹ wo bí, nǹkan báyìí ni, tó bá wo bẹ̀, then what are we talking about? Àwọn ìlú tó ń ṣe dáadáa, tó bá ti yan aṣojú wọn, tí wọn ò bá ti ṣe dáadáa, they are accountable to their own grassroots leaders. Tó bá ti lọ sign ju wọn, kì í ṣe pé àwọn aṣojú wọn náà kàn máa débẹ̀ náà máa sọ pé bill báyìí àwọn fẹ́ propose ẹ̀. But ẹ jọ̀ọ́, báwo ni tiwa ṣe rí? Báwo ló ṣe rí? And there is sense of belonging to àwọn leaders, to the people that elected them into the power. Ṣáwọn tiwa ṣọ́ ní sense of belonging sáwọn masses? Wọn ní. Àwọn tó fi wọ́n sípò, tó ń bá rí àìṣedéédé tó nílùú tí ó ń ṣe déédé, tí structure wọn tó dúró déédé, tó ń bá ti sọ pé kónítọ̀ ń lọ resign, kó tó tó àárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2, Especially tó nítàn tí ẹnu àwọn tó fi wọ́n bá síbi pé àní we don't want you, ẹ̀ ń disgrace wa, wọ́n lọ wọ́n á resign willfully. Ǹjẹ́ ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? A ní láti gbébọn náà. Àwọn ìlú tá a dẹ̀ ń sọ yìí, kò ń ṣe pé wọn ò rí crime everyday, but they go after the crime, torí pé àwọn kan náà fi síbẹ̀. They don't wait, they keep fighting. So what are we talking about? Tí Nàìjíríà bá fẹ́ da, ọwọ́ èmi àti yín ló wà, yes, but ọwọ́ èmi àti yín tó wà, àwọn ò sí ní power. Agbára tá a ní ni pé ká advocate fáwọn tó wà ní power pé kíní ìyá àfẹ́. Ẹ wo ọdún 2 tá a ti ń sọ̀rọ̀ Mohbad, ṣá fẹ́ sọ pé àníjọba ni? Tó bá tiẹ̀ sọ pé àwọn òbí wọ́n fail ọmọ yìí, àti lápá ọ̀tún àti lápá òsì, báwọn náà da case rú, ẹjọ́ ṣáwọn òbí méjèèjì yìí ṣán ju Nigerian law lọ ni? Ṣán ju constitution lọ ni? Ṣán ju rule of law lọ ni? Ẹ tún wá wò, tó bá jẹ́ pé Mohbad àti Wunmi, tó bá jẹ́ pé different tribe náà ti wá, gẹ́gẹ́ bá a ti ṣe sọ pé ọ̀rọ̀ tribe gan ó ń fa wàhálà Nàìjíríà, ẹ wò, ṣé wàhálà ò ti ní bẹ́ sílẹ̀? Ṣe rò pé tó bá jẹ́ pé Igbo ni Mohbad, tí Wunmi jẹ́ Yorùbá ọ̀ tó jẹ́ Haúsá, ṣe rò pé a máa wà níbi táwa yìí? Àwa máa sọ pé ethnicity. So there is a lot of things that ó ti fail nílùú yẹn, and if we don't rise up as people, àwọn tá a fi síbẹ̀, there is nothing we are going to get from them, because once wọ́n ti ní power, tá a ti gbé power yẹn lé wọn lọ́wọ́, ohun tó ń sọ fún wa ní pé kẹ́ni tó máa gbà á. Tí a bá dẹ̀ dìde, either by going through the following through the electoral process. Ẹ tún wò àwọn tó ń jẹ́ chairman INEC, ìjọba ló gbé wọn síbẹ̀, kì í ṣe àwọn ara wọn ló gbé wọn síbẹ̀. So all of these things ó matter. Tó bá sọ pé kó tó ìdí ìbò tá àìtí ìdì, wọ́n ti ń discover ballot, wọ́n ti ń discover votes, ballot card ní àwọn ibì kan, tí ó dẹ̀ jẹ́ pé àwọn ìjọba ń gbọ́, kí ni nǹkan tó ṣe sí? So gbogbo àwọn nǹkan tá à ń rí yìí, they are lessons for us. If we want a change in Nigeria, we can say yes, kí wọ́n dìde ká ṣe nǹkan tó yẹ ká ṣe, ká sọ pé okay o, àwọn tó wà ń bẹ̀ kán dìde kán ṣe nǹkan tó yẹ kó tọ́ fún aráàlú. But ìgbà tí wọn ò bá dìde láti ṣe nǹkan tó tọ́, what do we do? So there is a lot that we have to do as a people tá a dẹ̀ ń ṣe, but ohun tèmi rí bẹ́ẹ̀ ni pé tí ò bá ti sí respect fún rule of law, is a lot of things tó yẹ pé ó máa affect wa. Tí a bá ti respect òfin, ṣebí òfin làwọn yẹn náà lò lọ́n fi ń sọ pé democracy, we are in a democratic nation. Tí ò bá ti sí yẹn bẹ̀, is also is a problem, is a problem. So àwọn nǹkan wọ̀nyí, we have to pay attention to it, wípé ìjọba wa, tá a bá fẹ́ kí ìlú kó lọ síwájú, àwọn nǹkan tá ń láti ṣe gẹ́gẹ́ bí aráàlú ni pé ká fi ohùn wa jà, káwa náà ká respect law, ká dẹ̀ máa sọ fún àwọn ìjọba, ká jẹ́ kán realize pé àwa la gbé agbára lé wọn lọ́wọ́, àwọn ò ní wà ń bẹ̀ for eternity. Even ní time military, a fẹ́ lè sọ pé time military ó better ju time tá a wà yìí lọ, because ẹ rí i pé discipline wà, kò sí lawlessness.
Ó tiẹ̀ ti rough.
Military ò lè pay wa because a sí lógun. So èmi kàn máa rọ̀ wá ní àwọn ìjọba wa tó bá ń gbọ́ wa, they should lead by example. They should tell the Nigerian masses pé wọ́n nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn, wọ́n fi sọ pé káwọn jáde, àwọn lè ṣe é. Kì í ṣe pé agbára wọn ló gbé wọn débẹ̀, àwọn aráàlú àtòrí ọ̀fẹ́ Ọlọ́run náà fi wà ń bẹ̀. Kọ́ dẹ̀ máa rántí ijọ́ tó máa sùn, tó ò ní lè gbápá, tó ò ní lè gbẹ́sẹ̀. Gbogbo àwọn olórí wa, Abacha ni, Buhari tó kú recently ni, ilẹ̀ ẹsẹ̀ mẹ́fà ni, kí ló gbẹ̀yìn wọn? Gbogbo tán amass ṣán kó dání, wọn kó dání. Now we live and you let other people live. That should be the slogan of our government. Tẹ́ bá ń sọ pé ẹ̀ ń ṣe dáadáa, dáadáa tẹ́ ń ṣe, èèyàn mélòó ní dáadáa yẹn ló translate sí? How many people ló ń rí effect dáadáa tí ìjọba Nàìjíríà ń ṣe fún wa láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan? Ẹ gbowó lórí Lagos State government, Ẹ máa lọ fi tún northern state ṣe. Where are we going? Àwọn ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ mélòó nọ́mbà wa ní town hall meeting from local, from the grassroots, ká tó wá sọ pé state level? None. So kí ni nǹkan, ibo là ń lọ tá àbọ́kọ̀? Ohun tó dẹ̀ bá wa tó ṣèfihàn affect wa dọ̀la nìyẹn, because àwọn ìjọba wa, they are not accountable to the people. A kàn máa sọ ni, ibi tá a sọ ibẹ̀ ló mọ. But tó bá di pé gba election bọ̀, because bí mo ṣe sọ, wọ́n ti impoverish a lot of the masses. Tó bá ti gbé búrẹ́dì tán, gbé rice agolo kóńgò 5 tán gbé jáde, àwọn èèyàn á tún ṣùgbà wọn, wọ́n á lọ dìbò fún ẹni tí ò yẹ kán dìbò fún.
Ó ti lọ
So nǹkan tèmi rí nìyẹn.
Wọ́n á lọ jẹ fọ́dún 8.
But lágbára Ọlọ́run, Ọlọ́run á mú adélẹ̀ lérí o. Bá a ṣe ń sọ yìí, òun náà lèmi máa gbà wá níyànjú ká máa sọ. Àwọn náà wọn á máa gbọ́. Ọlọ́run á dẹ̀ bá wa kó sí wọn lọ́kàn wípé kán níbẹ̀rù Ọlọ́run ìkíní, kán dẹ̀ níbẹ̀rù òfin. Táwọn bá níbẹ̀rù òfin, ṣé aráàlú tó rí pé leader òun, àwọn náà níbẹ̀rù òfin, wọ́n ń ṣe nǹkan ohun tófin dẹ̀ sọ, tófin bá gbé wọn, wọ́n respect law, òfin dẹ̀ ń dájọ́ fún wọn, wọ́n dẹ̀ ń tẹ̀lé, kí ló wá fẹ́ kan àwọn aráàlú, me and you or you and I, tá a fi ní níbẹ̀rù òfin? But ìgbà tó jẹ́ pé àwọn tá a fi síbẹ̀ tán ní kán implement law, kán execute law, kán enforce law, kán legislate, they are not doing anything, then where are we going? Ah, báà ní gbogbo owó lágbàáyé, there is nothing we can do. Ẹ ṣe àdúpẹ́, ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣe gan mà. Gbàgbára lé wọn. Gbàgbára lé wọn ṣẹ́wàá ń bẹ̀ yẹn. Àwọn leader wa ló ba Nàìjíríà jẹ́ débi tó dé because they are not there for.
Mummy bó ṣe eré. God bless you, ma. Well, well said.
Yes, sir. Ẹ ṣe àdúpẹ́ sà.
Àwọn leader wa ló ba ayé Nàìjíríà jẹ́. Wọn ò practice nǹkan tán tó yẹ kán practice. Ní Nàìjíríà ṣe ń worst every day. Tó bá yẹ pé bí government ṣe ń ṣe nǹkan tán, ibi tí ń bá ṣe dé kó continue láti bẹ̀. Ẹ wo orú nǹkan tó ń ṣe l'Àbújá àti Lagos State. Economic náà ń bàjẹ́ yẹn. Ẹ wo bọ́ yẹn ń wọlé. Wọ́n ń wọlé, wọ́n ti sọ ẹlòmíì àgàgà ní ọ̀nà àjà yẹn, wọ́n ń wọlé gan lájà. Wọ́n ti sọ ẹlòmíì dẹ́dun arinlẹ̀ bóyá wà yẹn. Àbí òrí bọ́ yẹn ń wọlé, kid boss, ṣé òrí bọ́ yẹn ń wọlé ní Nàìjíríà sí?
À ń rí gbogbo ẹ̀, even bọ́n ṣe ń wo l'Àbújá gan, gbogbo demolition order, gbogbo bọ́n ṣe ń di àwọn fine buildings tí ò ń ṣe kínní.
Ló mọ̀ pé ẹ ò mọ̀ pé economic ló ń bàjẹ́ yẹn.
In fact, kán tiẹ̀ gbẹ́sẹ̀ lé gan. Ó náà ní sà, kán tiẹ̀ gbẹ́sẹ̀ lé gan, kán gbẹ́sẹ̀ lé kán.
Tó bá tiẹ̀ gbẹ́sẹ̀ lé kán gbẹ́sẹ̀ lé gan better yẹ, ó better ju bọ́ yẹn ń dì mọ́ nìkan yẹn. Wọlé tó ń wó lájà, ilé tó yẹ pé ilé rẹ̀ ṣì máa kọ́ síbẹ̀ dẹ̀ wá ń wò ó kẹ́ gbẹ́sẹ̀ lé.
Àìmọye àwọn tó wà tí wọ́n nílé lórí, tí gọ́ọ̀mẹ̀ntì lè fi ṣe àánú fún àwọn citizen wípé òkè ó yá, ẹ jẹ́ káwọn kan lọ kó sínú bí kán máa gbé bẹ̀, ẹ kàn mú, ẹ kàn demolish ẹ̀, all in the name of wípé a wà ní power.
Wọ́n tún lọ́ fi ń demolish l'Ékòó.
It is saddening, sir, so sad.
Torí pé ó ti jẹ́ APC, PDP, tí PDP bá dé bẹ́ẹ̀ sí, nǹkan tí APC bá ṣe á bàjẹ́.